Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin àlùfáà wa ní ilẹ̀ Nàìjíríà, kí ọlọ́ba kó bá wa kí yín, kó bá wa san yín lẹ́san rẹ̀. Ọlọ́ba subhanahu wa ta'ala, wọ́n pàtàkì ẹ̀yin àlùfáà lórílẹ̀, ó sì ṣe yín ní ìmọ́lẹ̀, kí ọlọ́ba kí ó má jẹ́ kí ìmọ́lẹ̀ yín ó wọ̀ ọ̀kàn. Tí àwọn àlùfáà bá ń jà, wàhálà ni máa dálẹ̀, kò sì ní mọ lórí àwọn àlùfáà tí wọ́n ń jà. Yóò ran àwọn ọmọ kéwú, àwọn ọmọ kéwú yóò tún wá máa bàárín wọn jẹ́, dípò kó jẹ́ pé kí ta'awunu 'alal birri wat-taqwa ṣẹlẹ̀, ìdàkejì ni ó máa ṣẹlẹ̀. Wọ́n á fi àsìkò yìí mo fi ń rọ ẹ̀yin bàbá wa àgbà yìí tí ọ̀rọ̀ tó jẹ mọ́rọ̀ láwàní tí ọ̀pọ̀ ó ṣẹlẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ tí òǹkálukú sọ, wípé ìwòye tó ń kálukú rí sí. Ẹ dákun, mo bẹ̀ wá, ọ̀rọ̀ náà ti fẹ́ kọjá láwàní. Láwàní àti mọ̀pọ̀ tó wà, àtẹ̀kẹ́ní àtẹ̀kejì wọ́n jọ máa, alhamdulillah, kálukú mọ ipò tí láwàní ó ti ní ìkàkùn, kálukú ló mọ̀. Àmọ́ ká má jẹ́ kí ṣàìtọ́ọ̀nù wá bí n tí ò da, tí ó wà fa ọ̀rọ̀ tí ò da ká máa sọ síra wa. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ mímọ̀ tó jẹ́ pé ó yẹ ká rí àǹfààní ìmọ̀ lọ́dọ̀ yẹn àfáà wa, kí a jókòó lórí ẹ̀, tó wáyé kó bá ní ìdí kí a tó ṣàlàyé tí ó fi yé dáadáa. Ọ̀rọ̀ tó jẹ mọ́rọ̀ al-fiqh al-islami, ọ̀rọ̀ mímọ̀ ni, kò yọ ṣe ń tẹ́nì kó pé bí ó ti gbọ́dọ̀ rí nì. Téèyàn bá ní bó ti gbọ́dọ̀ rí nì, tí ó bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ nínú ìmọ̀, ọ̀rọ̀ ń tọ́ ọkàn jọ̀rọ̀ tiẹ̀ lásán ni. Ẹ́mbásì ní nǹkan tó jẹ́ pé ó rí bẹ́ẹ̀ tó ní ò rí bẹ́ẹ̀, tó sì jẹ́ pé ihun tó rí bẹ́ẹ̀ ni, ìtakò rẹ̀ yóò padà yé irú ẹni bẹ́ẹ̀ náà sí pé n tó ń wí ọ̀rọ̀ tó ń lásán náà ni. Ẹ̀yin àfáà wa, àwọn bàbá wa Lágbèni, àtàwọn àfáà wa, bàbá wa Làbíbù Lágbàjì, àti gbogbo ibi tí ọ̀rọ̀ náà bá ti tẹ̀kadé, ẹ dákun, mo bẹ̀ wá, ẹ jẹ́ kí a gbà fọlọ́hun, kí a yanjú ọ̀rọ̀ náà pẹ̀lú èyí tọ́lọ́ ń bọ́ yín dáadáa, táwọn èèyàn ń wò kọ́ sí lára yín lórí ẹ̀. Ká má jẹ́ kí àwọn ọmọ kéwú kí wọ́n wá di irinṣẹ́ tí yóò tọ́ wá máa lékún wàhálà. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ ẹ̀yin àfáà ni, tẹ́ẹ̀sì mọ́ bẹ́ẹ̀ ti lè sọ tí ò fi ní dá wàhálà lẹ̀. Àmọ́ ọ̀rọ̀ yìí ti kọ́lọ̀ kọ́kọ́ sáyé kọ́kọ́ mọ́ àjìnà sí ṣàìtọ́n. Ṣàìtọ́n ti rí sí, ó ti yé sí, ó ti ba nǹkan jẹ́ gan, débi pé ọ̀rọ̀ tí ń wá ní àwọn abala kan ó kò ṣeé máa gbọ́ pé síláwàní náà lọ́ọ́ á débi ọ̀rọ̀ báyìí. Ẹ dákun, mo bẹ̀ wá, ẹ jẹ́ kí á lé ṣàìtọ́nù jìnnà, lọ́wọ́ bá yóò ṣe àánú wa. Ọ̀rọ̀ mímọ̀ ẹ̀yin àfáà náà ló yé sí. Ẹ sì jẹ́ káwọn aláì àwọn tí ọ̀bá mọ̀ tó jẹ́ aláìmọ̀ kan kí wọ́n mọ kọ́ sí dáadáa lára yín, níbi pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, báwo la ti fẹ́ yanjú ẹ̀ ní ti ìmọ̀, tí kìí ṣe pé èyí tí ń bẹ lọ́dọ̀ mi àbí nǹkan tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé nǹkan bá ń bẹ nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin ẹ̀yin bàbá wa, alhamdulilayi mi, Ọlọ́run fún yín ní ìmọ̀ bẹ́ẹ̀ ti lè parí ẹ̀. Síbẹ̀ ẹ̀ rí ìjà oníjà parí, tẹ̀ sì rí yanjú, alhamdulilayi. Èyí tó á jẹ́ tẹ̀yà ẹ̀yin àfáà, ó yẹ kẹ́ ẹ rí ọ̀nà àlùbáríkà tẹ́ ẹ fi parí ẹ̀, tí ò ní la ọ̀rọ̀ tí ó le, ká máa sọ̀rọ̀ tí ó pé ọmọ kó bá ọmọlúàbí ẹnìkan, àbí ká máa sọ àsọjù lẹ́yìn tó yẹ pé á wà gbé ọ̀rọ̀ tó jẹ mọ́rọ̀ ìdájọ́ gan-an tá à ń sọ, á wà gbé lẹ̀, á wà máa sọ ọ̀rọ̀ míì tí ì ṣe ọ̀rọ̀ ṣẹ̀ríà. Ẹ dákun, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká dá owó eléyìí dúró. Mo sì bẹ̀ wá, mo bẹ̀ yín àbá wa méjèèjì, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ẹnìkan kọ́ dá sọ̀rọ̀ yìí mọ́. Ẹ dákun, mo fi tọ́lọ́, mo fọlọ́ bá subhanahu wa ta'ala tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù àti Ànábì sallallahu alaihi wasallam tẹ́ ń tẹ̀lé, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ jẹ́ ká dá ọ̀rọ̀ náà dúró báyìí, ká má dá ọ̀rọ̀ kankan sọ lórí ẹ̀ àfi láàrin ẹ̀ méjèèjì náà ìkẹ́ ẹ̀ tí máa yanjú ẹ̀. Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa eléyìí, kó sọ nípa mímọ̀ nítorí bá rí sí, kó sọ fún wa. Àmọ́ pé Ìbú tẹnìkan máa fi bú ẹnìkan, ẹ̀dàpọ̀ àti kọjá ìyẹn àbáwá ti kọjá marhala yìí. Ẹ̀dàpọ̀ àsìfẹ́ káwọ́ pọ̀ mọ́ kí ó kún tó wá máa dá wàhálà alẹ̀ ní ọ̀nà wọn máa kọ orin kan bú ẹnìkan ní àbí wọ́n máa sọ̀rọ̀ òdì. Islam ò fi lè kọ́ wa, ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ yín kò fi lè kọ́ yín bàbá wa. Lọ́ba yóò ṣàánú wa o. Allahumma salli ala Muhammad.